Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ladies and gentlemen, I am not going to be doing this all by myself. I want to also introduce on stage a colleague popularly known as Obama. Obama, please let's put our hands together for Obama, the tallest man I know, the tallest of them all. Please come on stage. This is for this event, my husband. That's how I go home with different husbands. It's fine. But me, wale understand. Obama, mo ga jù ẹ́ lọ gan o.
Ẹ ga, ok, ṣe ga jù mí lọ ṣá.
Kò má ta ọkọ lólówó orí aya.
Bọ́ lówó ọkọ lólówó orí aya, kíyàwó ga jù bẹ́ẹ̀ lọ, ọkọ lólówó orí ẹ̀, ọkọ lólówó orí ẹ̀. Ẹ kì í fi àsìkò yìí kí wa pé ẹ kúrò lẹ́lẹ́kan sí i.
Yé mi, aṣòro sọ bí ọ̀rọ̀. Abájọ ìwé oníwàásù ó fi yé wa. Ènìyàn tá a bí nínú obìnrin, ọlọ́jọ́ kúkúrú ni, ọlọ́jọ́ kúkúrú ni, ọlọ́jọ́ kúkúrú ni, ọlọ́jọ́ kúkúrú ni. Ènìyàn jẹ nínú ayé asán, ènìyàn mu nínú ayé asán. Ènìyàn sáré àtìlà, ènìyàn sáré owó, ènìyàn sáré ọlá o, wọ́n ti gbàgbé ọjọ́ àti sùn. Àbí Bọ́lá o, ó mọ̀mọ́ pa aláfẹ́ra kù, wá tẹ̀mọ́ra, àṣàyè nífẹ̀ẹ́ mọ́. A lè fẹ́ lọ sí Canada ká kó gbogbo ẹbí dání, àṣàyè nífẹ̀ẹ́ mọ́. Àlọ́ bí torí sọ̀rọ̀, ìyá òde inú kó sí, ayé nífẹ̀ẹ́ mọ́ o. Ọlọ́run jọ̀wọ́ máa kọ́ wa láti máa darí ọjọ́ ayé wa kó lè máa fọkàn wá sí ọ̀gbọ́n tọ́gbà làbí ó máa rántí.
Ẹ ṣe ẹ tó bá kú kó bọ́ síwájú, ẹ tó bá ga kó bọ́ sẹ́yìn. Simple. Ẹ tó bá.
Ọlọ́run kò ní kà sílẹ̀ wípé kó pẹ́lá. Wípé bóyá tó bá tiẹ̀ gbé láyà jẹ́ ronú fìwà ìkà sílẹ̀. Ọlọ́run á tètè mẹ́ni rere lọ, kẹ́ni búburú má bàa mú kù lọ́wọ́ Ọlọ́run mi. Ṣọlá máa gbọ́ bàbá mi. Àtúndà mo lórí kodò, ojú mi ṣòmí gbére. Ask myself o, pé kí ló wà láyé òṣì o. Yorùbá sọ wípé baálé ilé kú, ilé ìdá o. Baálé ilé kú o, ṣótìtọ́ ni pé ilé ìdá o.
Mo fẹ́ ṣiṣẹ́ sí pé
Àṣẹ ní ìgbà bàbá ró nílé la máa ṣàánú ọmọ rẹ̀ o.
Mo fẹ́ kí lè tán mi kọ́ sí.
Lẹ́yìn èyí, èèyàn mélòó ló tún fẹ́ padà wá?
Tó ṣọ́ọ̀kì. Rónkẹ́.
Mo rí ó ṣẹlẹ̀ ní ẹgbẹ́ wa.
Because you come, àbí?
Bàbá olówó kan ló kú. Jẹnẹrétọ̀ ni wọ́n tàn lójoojúmọ́, wọn ò lè tan jẹnẹrétọ̀. Torí pé olórí ilé ti lọ sọ́run bàrẹ̀ papọ̀. Ọ̀run tí bàbá lọ tí ò lè mọ́ wọn dání. Ènìyàn yìí ẹ ṣe rere ni mò ń wí, Adúnìyà Hárìmù. Adúnìyà Hárìmù. Ìmúlẹ̀ mọ̀fọ́ àlàyé.
Gbogbo ènìyàn, ó kọ́lé ogún, ó bímọ 80, ó fi gbogbo ayé lálẹ́ sí. Ó ní èmi ayé ni wọ́n gbẹ̀yìn gbogbo ènìyàn. Máa rántí ọlá kí ló fẹ́ ní tẹ́nì kankan ò tí ì ní rí. Owó kí ló fẹ́ ní tẹ́nì kan ò tí ì ní rí. Ìwọ ni superstar tí gbogbo ayé fẹ́ rí. Òkìkí kí ló fẹ́ ní tó fẹ́ tó ti Jésù Olúwa wa ní Jésù Kristi dá o. Òkìkí kí ló fẹ́ ní tó fẹ́ tó tàwọn nínú ọmọ Adéwálé ẹ̀yọ́ lọ́wọ́ tó kúrò yóò ní ṣẹlá. Àná bí wọ́n mọ̀ dá, ó ṣe tiẹ̀ ó bá ayé ilẹ̀ ní máa yé níwọ̀n níwọ̀n o. Ọlọ́run o, ìbàrẹ̀ ni ọba tí kò àgbáyé bọ̀ o. Ọba tí kò àgbáyé bọ̀. Yàgò lọ́la Maria Gàríyé. Ẹ forí balẹ̀ fún ọba, ọba mi yọ nínú ọlá lára o, ọlá ló wọ̀ láṣọ, aládé mímọ́, ọlọ́wọ́ mímọ́, elétò mímọ́, onírè mímọ́, àwọn àgbààgbà mímọ́ mímọ́ ni wọ́n kọrin ìtẹ̀rẹ̀ká lọ́rùn, wọ́n kún fún adé lórí ara wọn, wọ́n kún fún ìyẹn mẹ́wàá mẹ́fà o, wọ́n fi ìyẹn méjì bojú wọn, wọ́n fi méjì bo ẹsẹ̀, wọ́n wá fi méjì bo kùkù, wọ́n ò sí mí lọ́sàn àtàlẹ́, wọ́n ní Ọlọ́run yàgò lọ́lá Maria Gàríyé. Ẹ forí balẹ̀, ẹ forí balẹ̀ fún aládé mímọ́, ọlọ́kọ̀ mímọ́, ọba àkọ́bá, òkú rí ó sá, Jọ́dánì rí ó padà sẹ́yìn, àwọn òkè ni wọ́n kò bí àgbò, àwọn òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn. Kí ló ṣe wọ́n òkè tó fi sá padà? Àti ẹ̀yìn òkè tí ẹ fi kú. Omi òkú rí kò lè mú mọ́ra mọ́. Ó ní ọba mi yọ nínú ọlá ńlá ẹ̀. Ó ní mo rí Ọlọ́run àyà mi já, ìrí rẹ̀ ó ṣẹlẹ̀ lòdì. Omi ọ̀sán ni ó pa lọ́lọ́. Ó ní Olúwa ń bẹ nínú tẹ́ḿpìlì kí gbogbo ọkọ̀ kó pa lọ́lọ́. Kí ló ṣe omi ọ̀sán tó fi dákẹ́ rọ́rọ́? Ó ní ọba mi tó yọ nínú ọlá ńlá rẹ̀. Omi òkun rí kò lè mú mọ́ra mọ́. Àṣírí wo ló bẹ nínú omi òkun? Tó jẹ́ pé bàbá púpọ̀ níbi tó dúró sí. Ara mi kò ní ìrù mọ́. Ọlọ́run mi àjùlọ, Ọlọ́run mi àjùlọ, Ọlọ́run mi àjùlọ. Tó bá mọ rírì Ọlọ́run ẹ máa yè. Bí ọwọ́ méjèèjì sókè, sọ wípé Ọlọ́run ìbàrẹ̀ ìbọ̀ o, ìbàrẹ̀ ọba tí gbogbo ó fún mi lédìdí. Èso láti mo jẹ, ó sì fún mi, ó sì rẹ̀ rí òwe máa ṣe gbàgbé mi. Ẹ̀yin ọmọ bàbá tó lọ sọ́run, Psalm 27 verse 10. Ó ní nígbà tí màmá kọ̀ mí sílẹ̀ o, tí bàbá kọ̀ mí sílẹ̀ o, ní bàbá ayé fún gbadìyẹ mi, màmá ayé fún gbadìyẹ mi, ọkọ ayé fún gbadìyẹ mi, àti gbàgbé bàtàwálé ayé, torí níta lè tó jó, lábá wá pèrè wá sílẹ̀ lọ, omi jágbójú kan, a ò sọ̀rọ̀ débi kárí lé. Ẹ̀yin ìyàwó ẹ mọ́ ọkàn balẹ̀, ẹni tó bá ti mọ Ọlọ́run òun gbogbo lóní. Ẹni tó bá ti mọ Ọlọ́run òun gbogbo lóní. Tó bá dọjọ́ ọjọ́ kan, a ó dìtàn. A ó dìtàn ó, Àkàndé, a ó dìtàn lọ́jọ́ kan. Kò sóhun tó tàn láyé tí ò ní tán.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.